Òun ni ọmọ wọn, ó pé ọdún 10 tí wọ́n ṣaláìsí, bóyá July or so. So ọmọ wọn Dúpẹ́ Adébọ́rọ̀ńlé àti Dédoyin Adéníyì, àwọn náà ní ká ṣe ètò tá a ṣe yìí. Àǹtí mi ní wọ́n jẹ́ àbúrò màmá wọn, èmi kẹ̀ jẹ́ ọmọ àbúrò màmá Adéníyì ẹ̀ náà. So a wá lórúkọ wọn, àbúrò wa kan náà nìyẹn, ìyá tiẹ̀ náà jẹ́ àbúrò màmá Adéníyì ẹ̀ náà. So wọ́n á ní ká mú àwọn ẹ̀bùn yìí wá ní orúkọ wọn àti ní orúkọ ìyá wọn, màmá late Mrs Rachel Anike Adéníyì, lórúkọ wọn àti lórúkọ àwọn ọmọ àti ẹbí. Kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó máa bùkún fún gbogbo wa o. Àwọn náà tán sì wà lọ́nà jíjìn réré, ó yẹ kó ti wá sílé, ṣùgbọ́n ọ̀rọ̀ à ń close ẹ̀ kíní, à ń ṣe gbogbo ẹ̀ ni ò jẹ́ kó tí ì lè darapọ̀ mọ́ wa. Kí ẹ máa bá wa fi àdúrà ran gbogbo àwọn ọmọ tí wọ́n wà ní tòsí àti káàkiri àgbáyé, k'Olúwa kó máa dì wọ́n mú.
Àmín Jésù.
So lórúkọ wọn òun la kó àwọn ẹ̀bùn yìí wá. A sì ti ó tún yọ̀ọ̀da owó tó ní ká san sí àkáǹtì, a dẹ̀ ti ṣe yẹn bóyá ìjẹta or so. So
So, láti àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ, pàtẹ́wọ́ fún Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn mummy wa tí wọ́n ṣojú àwọn mọ̀mọ́ wa yẹn.